Ẹ ǹlẹ́ ńbẹ̀ èèyàn wa tó ń gbádùn ètò yín, ètò ìròyìn yàjóyàjó níbi gbogbo tí ẹ bá wà lónìí. A kí yín pé a kú ojúmọ́ tòní. Ìròyìn yàjóyàjó ńlẹ̀ ń gbọ́ láti iléeṣẹ́ Jígí Alára, ìkànnì 24 tó kalẹ̀ sí Àwọ̀tán Ìbàdàn. Orímádégún Àyìndé lórúkọ tèmi. Ètò ìdìbò 2027, ẹgbẹ́ PDP ti dòkú, APC ń gbáradì láti borí o. Ganduje fèsì ọ̀rọ̀ ránṣẹ́ sí Lamido. Ṣé wọ́n ní ìsọ̀rọ̀ǹgbèsì ìsúnkúnsí ní ìgbésẹ̀ gangan? Àsámọ̀ ló jẹyọ látẹnu alága ẹgbẹ́ òṣèlú APC Abdullahi Ganduje ní ìfèsì ọ̀rọ̀ kan tí Sule Lamido sọ wípé ẹgbẹ́ òṣèlú APC kò ní pẹ́ túká, pẹ̀lú ìrètí wípé òun gẹ́gẹ́ bí alága ẹgbẹ́ kò ní pẹ́ wá darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú PDP. Ganduje ní àlá tí ò lè ṣẹ láéláé ni ọ̀rọ̀ yìí, àti pé ẹgbẹ́ òṣèlú PDP ti kú tipẹ́, tí ẹgbẹ́ òṣèlú APC sì ti ń múra àti borí ètò ìdìbò ọdún 2027. Nígbà tó ń sọ̀rọ̀ nínú ọ̀rọ̀ kan tí akọ̀wé ìròyìn rẹ̀ Edwin Olófù fi síta, alága ẹgbẹ́ APC yí ọ̀rọ̀ náà dànù tó sì ní kò lẹ́sẹ̀ ńlẹ̀ láéláé. Ó ní kàkà tí òun Ganduje yóò bá fi darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú PDP, Lamido ni ó darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC láìpẹ́. Ó sọ síwájú sí wípé ẹgbẹ́ PDP yóò ròkun ìgbàgbé tí ó bá fi di òpin ọdún 2027 pẹ̀lú bí àwọn èèyàn kànrìnkànrìn ṣe ń ya kẹ̀tíkẹ̀tí wọnú ẹgbẹ́ òṣèlú APC tó ń ṣàfihàn ìṣèjọba ààrẹ Tinubu lẹ́gbẹ́ òṣèlú APC ti sọ di gbajúgbajà tó sì ń fa àwọn olóṣèlú mọ́ra láti darapọ̀ mọ́, léyìí tí ìdánilójú sì wà wípé tó bá di àsìkò ètò ìdìbò ọdún 2027, dídùn lọ́sàn ó so fẹ́gbẹ́ òṣèlú APC. Lórí ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Anambra, ẹgbẹ́ òṣèlú AAC ti ṣàfihàn ẹni tí ó jẹ́ igbákejì adíje rẹ̀. Látàrí ètò ìdìbò gómìnà tó ń kànlẹ̀kùn ní ìpínlẹ̀ Anambra eléyìí tó fẹ́ wáyé ní ọjọ́ kẹjọ oṣù kọkànlá ọdún 2025, ẹgbẹ́ òṣèlú African Action Congress AAC ti fi orúkọ ẹni tí ó jẹ́ igbákejì adíje dupò gómìnà ọ̀hún síta. Nígbà tó ń sísọ lójú ọ̀rọ̀ ọ̀hún, ẹni tí í ṣe adíje dupò gómìnà fẹ́gbẹ́ AAC, arábìnrin Chioma, ti dárúkọ ọ̀gbẹ́ni Igbo Anugo Friday gẹ́gẹ́ bí igbákejì rẹ̀ tí wọ́n ó jọ rìnrìn àjò ìfigagbága pẹ̀lú ẹgbẹ́ òṣèlú yòókù síwájú ètò ìdìbò gómìnà èyí tí ó wáyé nínú oṣù kọkànlá ọdún 2025. Ọjọ́ ajé Monde ní ọ̀rọ̀ yìí wáyé níbi ayẹyẹ ìdúpẹ́ kan tí wọ́n ṣe nílùú àbínibí Ìfẹ́lẹ́múdìkẹ́, ẹni tí í ṣe adíje dupò fẹ́gbẹ́ ọ̀hún, nínú èyí tí wọ́n ti ṣàfihàn Friday Ìgbónú Anugo tó jẹ́ oníṣòwò pàtàkì tó fi ìlú Èkó ṣe ibùdó tó sì jẹ́ ọmọ bíbí ìjọba ìbílẹ̀ ìwọ̀-oòrùn Anambra. Ayẹyẹ yìí ni wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ léyìí tí adíje dupò fẹ́gbẹ́ òṣèlú AAC lo àǹfààní yìí láti dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn agbègbè rẹ̀ fún àdúrà àti àdúrótì eléyìí tó rí gbà lásìkò ìdìbò abẹ́nú ẹgbẹ́ ọ̀hún, pẹ̀lú bó ṣe yànyọ láti jẹ́ olùdíje gẹ́gẹ́ bí obìnrin kan ṣoṣo tó wà láàrin àwọn yòókù. Ó fi dá àwọn èèyàn rẹ̀ lójú wípé àfojúsùn ìjọba òun ni yóò jẹ́ ìdàgbàsókè ìgbèríko, pípèsè iṣẹ́, fífa àwọn olùdókòwò wọlé àti ríró àwọn obìnrin àti àwọn ọ̀dọ́ lágbára léyìí tí yóò jẹ́ ọ̀pákùtẹ̀lẹ̀ ìṣèjọba rẹ̀. Àríjù báyìí lọ fún ti ìròyìn yàjóyàjó lónìí láti iléeṣẹ́ Jígí Alára. Orímádégún Àyìndé ló ti ń ròyìn. Ẹ jẹ́ á múra síṣẹ́ o, ẹ wà níbẹ̀, ẹ má kúrò ńbẹ̀, Jígí Alára lẹ ṣì ń gbọ́.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ́ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.